Ní bàálà ló ń jábọ́. Ẹnu ò lè sọ òré tọ́lọ́run mi ṣe. Ẹnu ò lè ròyìn. When trouble comes, I know say you go fight for me o. I know say you go fight for me o. When yawa comes, I know say you go fight for me o. I know say you go fight for me o. Ẹni táyé rò pé kò lè pàgọ́ ló padà kọ́ ká sípà fún wọn kọ́. Ẹni tó sọ wípé kò lè dènìyàn tó padà ní àjítọ̀nà ò fáráyé rí o. No, I cannot tell enough. There is life in money, money is life o. Let go. Ìṣe máa mẹ́rẹ̀ bọ̀. Why do you look like àkọ́kọ́ mo recognize presence everybody. Ẹ̀yin ti bẹ̀rẹ̀ kó mo kí wọ́n síbẹ̀ dáadáa kí sílíkì ló ń bọ̀. Ẹni tí ó mọ kó yá tètè mọ ààrẹ ní bàálà ló ń jábọ́. Orí táwọn tèmi bá rí mi wọ́n pariwo ògo ògo. Lẹ́mi bá ti gbére mi dédé mi sí, ó máa ń lé wọn, ó tọ́ pínpín, ó súnmọ́ wọn.
Alexandra Mẹ́tẹ̀ẹ̀tẹ̀. Olé.
Bó mẹ́rin ọṣà ń gbóhùn erin, bó mọ̀sán ṣáà ń jiyọ̀ lọ́bẹ̀. Ó kí ẹ síbẹ̀ dáadáa, Akins ló gbé mi débi, olórí Akins Gadget. Ó kí ẹ síbẹ̀ olórí ire ní